Lives.
Access to proper health services has a dramatic effect on every aspect of our lives, including our ability to take care of our families and our loved ones. So imagine if you're pregnant and you're about to give birth to your first child. The excitement is overwhelming. The anticipation of the unknown is something that you cannot describe. Most of us take medical care for granted, but in the remote village of Iwo, there is no clinic, and transport to the closest medical facility is very difficult, especially at night. In this story, we travel to Osun State to visit a community that is struggling to survive without any medical facilities. But against all odds, they have found solutions to help their community members. Airtel recognizes and celebrates their efforts and went to see how we can help touch their lives.
The Iwo community has no healthcare facility and is 1 hour away from the closest clinic in Akinbami. No one in the community owns a car, and the roads are so bad that taxis will not travel on it, leaving the community with no help in the case of emergencies. This is a story about the pain of communities losing their children and the foundation that is reaching out to help save lives.
My name is Adisa Kabiru Adeniyi. I'm the founder and president general of Gideon's Community Development Foundation, a foundation organized to help people in rural community where there's no medical services. While we are working in different rural communities, we discover Iwo community, Akinbami to be specific, as one of the worst rural community we have ever worked. When we discover this community, we have to set up a committee to look into the problem they have in the community and how we can put resources together so that we can make the community better. Among what we have done is to assign a medical practitioner and a nurse to assess their basic need and see how we can form the committee to start how to get their problem solved and resolved.
I'm Dr. Taiwo Adoremi. I'm a medical practitioner, a clinical researcher, and epidemiologist. I came to know Gideon's Community Development Foundation about 6 years ago. And since then, we've been assisting the way we can. This particular community is actually in need of a lot of medical services. Prevalent there, poor childcare, snake bite, no access to facilities, especially to treat common cases, malaria and childhood illnesses. They also found it difficult to cope with complications of delivery. To cap that, they have very slim access to immunization. It's a big problem in the environment. Because of this medical condition, avoidable as they are, people are dying, children are suffering, and so they are in dire need of help.
Orúkọ mi ni Fúnmiláyọ̀ Sàlámì. Mò ń gbé ní abúlé Akínbámi, mo sì ń gbé ní agbègbè Ìwó. Mo ń ṣe iṣẹ́ oko ní abúlé Akínbámi. Tó jẹ́ wípé èmi pàápàá tí mo jókòó yìí, ọjọ́ kan tí mo fẹ́ bímọ, àti aago 3 òru ni ọmọ ti há mi nídìí títí tílẹ̀ fi mọ́. A kò rí mọ́tò, a ò sì mọ bá a ṣe fẹ́ dé ilé ìgboro, kò sí mọ́tò tí ó gbé wa títí tó fi jẹ́ pé ìgbà tí mo bímọ yẹn, mo bímọ síta ní gbangba láago 7 àárọ̀, tó yẹ pé ó ti dà mí láàmú gan, tọmọ yẹn sì kú síbẹ̀. Ká ní ètò ìlera tó péye wà ní abúlé Akínbámi nígbà yẹn ni, ìyá ọmọ tó kú ìbá tí kú. Ó dùn mí gan-an tó ṣe pé kò ṣeé fowó rà láti jẹ́ pé kárí ṣe ń gbà yẹn. Ọmọ náà dùn mí gan tó jẹ́ pé kódà mi ò mọ tí mo lè ṣe sí nígbà yẹn tó kú. A sì ní ètò ìlera tó péye Ní ìlú Akínbámi nígbà yìí.
Orúkọ mi ni Hafsat Makinde. Mò ń gbé ní abúlé Akínbámi ní agbègbè ìlú Ìwó. Ọjà tí mò ń tà, mò ń ta oúnjẹ, rice and beans, ní abúlé Akínbámi. So ṣùgbọ́n mo like láti mo jẹ́ ọ̀kan nínú ìyá èwe lábúlé yìí tí mo fẹ́ àǹfààní fún gbogbo àwọn èwe pátápátá. Àwa fẹ́ àǹfààní oúnjẹ wa níyà gidi torí ńjọ́ kan ọmọ ọmọ tèmi gangan ó sick lóru gíríkì. Àwọn èèyàn ẹni tí ó fún mi ní nǹkan tútù, nǹkan kan tá a lò fún, ṣùgbọ́n ọmọ ká tó délé ó kú sá. Sẹ́yìn pé tó bá yẹ pé a bá ní hospital bí ni àní ṣẹ̀ṣẹ̀ dé gbòòrò. Gbogbo nǹkan tó lọ́ọ̀ ni, ṣùgbọ́n ṣe mọ̀ tó bá yẹ ká tètè rí hospital, ó lè má kú. Ah, ó dùn mí gan rí ọmọ tí mo ti rè rè láti kékeré tó wá rí báwọn tó ṣáà ṣiṣẹ́ tó dípò wá kú mọ́ mi lọ́wọ́. Ah, ó dùn mí gan torí pé wàhálà ọmọ pọ̀. Ọmọ tó yẹ kí kò sí bẹ́yẹn bí mi ní sè kò lè sóré tó mọ́. Ó dùn mí gan bó ṣe kú yẹn. So la fi fẹ́ ìlera tó péye kí wọ́n dákun kọ́lọ̀ lọ́jọ́ òní kó má jẹ́ ká rí rẹ̀ mọ́ lọ́mọdé àfọmọ́ wa sàwátì. Kò lẹ́tọ̀ọ́, kò rí jẹ́ nǹkan tó dáa láti jẹ́ pé kábíyá máa rí ikú ọmọ, kò tẹ́ mi lọ́rùn.
As a result of the discussion and various meetings among the committee set up, Alhaji Suara Akeyo has donated a building to be used as health clinic in the community. We now need medical equipment to be used in the hospital so that many lives can be saved. If this project sees light of the day, it's going to be beneficial to the people in the community. It's going to help in terms of treating malaria, typhoid, snake bites, and other chronic diseases. Help in childbirth, help pregnant women have access to the medical services and children in the community. If Airtel implement this project, it's going to save lives. It's going to save life, and the community will be a better place to live. And it's going to reduce the rural-urban migration. People will be happy to live in the community.
Tá a bá ní ilé ètò ìlera tó péye, inú mi yóò dùn gan-an torí pé yóò máa dáàbò bo ẹ̀mí àwọn bíi àwọn tí àìsàn kì í gìrì lóru ṣẹ́mọ̀. Àǹfààní yẹn ó yóò máa tètè ra ẹ̀mí padà, ẹ̀mí ò ní máa ṣòfò. Àwọn bíi ẹni tí ejò ń bù jẹ, bíi kí èèyàn ó kọsẹ̀ kí ó tibẹ̀ kó ṣubú sẹ́mọ̀, tó bá tètè rí ètò ìlera tó péye, yóò dáàbò bo ẹ̀mí gbogbo wa, àní máa kú, ọmọ wa ò ní máa kú, ọkàn wa yóò balẹ̀. So inú wa dùn sí dáadáa láti jẹ́ pé ká ní ètò ìlera tó péye níbí ní abúlé Akínbámi ní agbègbè ìlú Ìwó.
Touching lives.
For many of us, it is still so difficult to imagine what life would be like without access to any medical facilities. I'd like to welcome our guests, Adisa Kabiru, Fumilayo, and Afusa. Welcome to the program. Accept my deepest sympathies. I can't imagine what it's like to lose a child or a grandchild. How did you cope?
Nígbà tá a rí hospital láti gbé lọ, kò sí ní tá a fẹ́ ṣe sí ó ti kú, ó sì dùn wá. Nígbà tá a rí bí tá a lè gbé lọ mọ́ ló àti gbà fọlọ́run.
Afusat, what about you? How did you cope?
Ìgbà tó ti tá ti gbé dé kó tó di pé mí pé kò sí ìlera ní Akínbámi tá a ti ṣẹ̀ṣẹ̀ gbé lọ sí gbòòrò Ìwó, ìlú Ìwó. Ká tó débẹ̀, ọjọ́ ti lọ, àìsàn yẹn ti wọ̀ lára ọmọ tí ó ti kú. Ṣùgbọ́n tó la fi ń fẹ́ àǹfààní tó ṣe dáadáa tó péye bí wọ́n ṣe fẹ́ gbé fún wa, ó tẹ́ wa lọ́rùn, àgbà tọwọ́ tẹsẹ̀ dáadáa, Ọlọ́run wá fún wọn ṣe.
Well, I just want to say thank you for coming on the program. And Airtel also recognizes your hard work, your commitments from you, the foundation, the community, and they would like to donate some medical supplies. So They're going to be donating a baby care crib.
Okay, thank you very much.
They'll also be donating a hospital bed and mattress.
Thank you very much.
They'll be donating fetal Doppler,
Thank you.
A pulse oximeter,
Thank you.
and a Smart Sign Life Plus.
Ẹ ṣé o.
Olúwa máa ràn yín lọ́wọ́ o.
Olúwa ràn yín lọ́wọ́ o.
So Airtel also has something else to give you. They're going to give you a defibrillator for heart attacks, and they'll give you a True Scope to monitor vital signs.
Ẹ ṣé o. Ilé máa lọ síwájú o. Ẹ ní relẹ̀ láéláé.
Ọwọ́ yín ọmọ lọ o.
Ẹ ṣé, a dúpẹ́ o.
Ẹ ṣé o.
Thank you for joining us on Airtel Touching Lives. Be sure to join us again where we celebrate the people who are making a difference right here in Nigeria.
I wanna touch your life. I wanna be the change. I'm gonna shine my light.